Ènìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
For that island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n got you are confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV nílé lóko lẹ́yìn odi, níbikíbi tẹ́ bá wà káàkiri àgbáyé.
Lókè òkun ni, nílẹ̀ Áfíríkà, ní ilẹ̀ Nàìjíríà ń bí, ní ilẹ̀ Yorùbá, anywhere tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń wọ Ọmọlúkà, mo kí gbogbo yín. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, mo kí yín lágbàlagbà, mo kí yín lọ́kùnrin lọ́kùnrin, mo kí yín lóbìnrin lóbìnrin, mo kóyún onú, mo kásẹ̀ ẹ̀bí, mo kí gbogbo yín pátápátá. Àtẹ̀yin tẹ́ fẹ́ràn mi, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ ń ṣubú, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ ń ṣubú ní gbogbo ìgbà tẹ́ ẹ dúró tán, gbogbo yín ni mo kí. Ìlólódì ẹnì kọ̀ọ̀kan. Ọmọlúkà ni mo ń jẹ́ o. Ọba Ọlọ́run nìkan ní jèmi ni. Ọmọ òkúrókòró lógun sá, ọmọ àtìpá kìrìkìrì lọ́tẹ̀, ọmọ ojúlógún kàjọba kàkéyà, ọmọ akóyan bọ́tà mọ̀ mú kàràbalẹ̀ ó sẹ́ni mọ̀ mú kàrà gbúdọ̀ ó sọ́kọ̀ Èkìtì, sọ́kọ̀ Àkókò, ọmọ sàkókò yìbò yìbò. Ọmọlúkà ṣe méjì, gbogbo Àkókò ṣe mẹ́ta wù. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Tí mo torí ẹ̀ wá lé ní tó ṣe kókó ni tó ṣe pàtàkì ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré mẹ́nu bà nǹkan kékeré kan. A ò bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò kó o tó wọlé ògo. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò kó o tó fàyè sílẹ̀. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò, tó o bá tún fàyè sílẹ̀ tó o dọ́run, a ó tún bẹ̀ṣẹ̀ rẹ wò. Ohun tó o bá ṣe làó ròyìn. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré. God bless you, Fẹ́mi Ògúnsàn. Thank you for the like. Ẹ máa bá mi tẹ, ẹ máa bá mi tẹ, ẹ máa bá mi tẹ. Nínú àtàtàǹtótó mi, nínú yányòyányòyá, ẹ mú òtítọ́, ẹ mú dání lẹ́ni, tẹ́ ẹ tún mú lọlé, tẹ́ ẹ tún pound lórí ẹ̀ lẹ́ni. Now, ọ̀rọ̀ mi, ìpele ọ̀nà méjì, ìpele méjì lọ̀rọ̀ mi bọ́ sí lẹ́ni. Mo dẹ̀ rọra máa yànnàná ẹ̀ fún yín lédè ní èjèèjì. Àwa ò sí fún làásìgbò, a ò sí fún jà. Ẹni bá máa rí ló máa sọ, ẹnu ẹni máa ro ló máa ro. Kò sí tó kan Ọmọlúkà in tó mọmú láyà tèmi tó bẹ́ mi pò ó lójoojúmọ́ tí mò ń rò lọ́sàn-án, lóòrọ̀, lálẹ́, òun ni bí Yorùbá ṣe máa jáde kúrò ní Nàìjíríà sẹ́ẹ̀. Ìráyè ìjà o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ̀ ń pè mí, ẹ̀yin náà ti mọ̀ mí tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ pè mí tẹ́lẹ̀ ní ìgbọ̀n bá jẹ́ tọmọlúkà kò ní jà. Thank you for that, because ẹ ti mọ̀ mí. I no get time for fight, do this, do that. But mind you, tí bá ní mi ìráyè fún, kì í ṣe pé bóyá kò ń gún mi o. Ó ń gún mi o, ẹ má jẹ́ tàn yín o, ó ń gún mi, ó chùkù mi o. Ṣùgbọ́n my silence is not because I'm a coward. It is simply because mo mọ nǹkan damages tí ọ̀rọ̀ mi tó tún máa cause. Mo mọ egbò ọgbẹ́ ńláńlá tó máa fà sọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Òun ni mo ṣe try best mi láti wà silent, and I thank you all for that. Ọmọlúkà ni mò ń jẹ́, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo là wá. Àwa ẹ̀ sáfógun. Yes, ẹ súnmọ́ bí o, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, opportunity kan délẹ̀ o, ó kù sọ́wọ́ yín o. Opportunity, gbogbo rédèrèdè, gbogbo rádaràda, gbogbo ìwàkiwà, gbogbo ìjẹkújẹ, gbogbo ìmukúmu, gbogbo ìwà pálapàla tẹ́ ẹ ti ń hù sẹ́yìn, oore ọ̀fẹ́ wà fún yín láti ṣe àtúnṣe ẹ o. Ọ̀nà tí mo fi ń sọ eléyìí, màá là á kó yé yín. Ààyè wà láti ṣàtúnṣe. Tí mo bá sọ̀rọ̀, tọ́rọ̀ mi bá dàbí àbùkù tàbí tó dàbí pé mo ń sọ̀tì ẹ̀yin àgbààgbà, ẹ má ṣèbínú sí mi o. Ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́ o. Àbórí náà dẹ̀ ń pé ọmọdé mo rí jẹ kí n mọ́ra lọ. Èmi kàn fẹ́ kẹ́ understand the level of pains tí gbogbo wa tá a wà. Mo fẹ́ kẹ́yin èèyàn farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi lágbọ́yé. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jòkó, ẹ pa jòkó. Ẹ̀yin tẹ́ ẹ jí mi wò, má stroke kúrò ńbẹ̀. Farabalẹ̀ jòkó, mo ní ìbéèrè fún ẹ.
Jòkó, ẹ jẹ́ kí gbogbo wa jọ bára wa sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó jọ yé wa dáadáa. Have your seat, wá nǹkan fìdílé tàbí kó fìdí ẹ lé nǹkan. Mo ní ìbéèrè tí mo fẹ́ kó dáhùn. Ọba ní ẹni o, ìjòyè, ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin, youth nílẹ̀ Yorùbá, ẹ̀yin olórí ẹlẹ́sìn gbogbo, ẹ̀yin mùsùlùmí tòótọ́, ẹ̀yin olórìṣà, ẹ̀yin everybody, ẹ̀yin olóṣèlú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àtẹ̀yin olóṣèlú ńláńlá, ẹ̀yin tẹ́ ẹ dìpò mú, ẹ̀yin tó jẹ́ pé appointment lẹ́gbà, ẹ̀yin tó jẹ́ pé ṣe náà dìbò fún yín, gbogbo yín, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọjọ ẹ dáhùn, ẹ jẹ́ ká jọ gbé question tí mo fẹ́ bí yín, ẹ gbé wá, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, kẹ́ ẹ fún mi lésì. Inú mi dẹ̀ máa dùn tẹ́ ẹ bá lè bá mi kọ díẹ̀díẹ̀ jáde nínú èsì yẹn sí ibi. Tí ènìyàn bá ń ṣàìsàn, tí èèyàn tó bá ń ṣe àìsàn, nǹkan méjì ló ṣeé ṣe kó wáyé téèyàn bá ń ṣàìsàn. Is either kí àìsàn yẹn kó já sí ikú tàbí kó bà nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ẹni tó ń ṣe àìsàn. Ẹ ń gbọ́ mi yé? Téèyàn bá ń ṣe àìsàn, nǹkan méjì ni o. Tí àìsàn yẹn tí ò bá ti la ikú lọ, tí ò já síkú, á gba kinní kan lára ẹni tó ń ṣàìsàn. It's either kó gba àkókò ẹ, tàbí kó gba apá ẹ, tàbí kó gbẹsẹ̀. Àìsàn míì ń gba apá àtẹsẹ̀ lọ́wọ́ ẹlòmíì. Àìsàn míì ń gba ojú méjèèjì lọ́wọ́ ẹlòmíì, ṣùgbọ́n kò ní pa á. Àìsàn míì á gba gbogbo eyín ẹlòmíì, gbogbo eyín á wọ́. Àìsàn míì á di etí ẹlòmíì, kò ní gbọ́ràn mọ́. Àìsàn míì á ṣe ẹlòmíì, kò ní lè tọ̀. Àìsàn míì á ṣe ẹlòmíì débi wípé wọ́n á máa wá kidney kiri fún tó máa fi sí níkùn kó tó lè survive, ṣùgbọ́n ikú ò tí ì nípa. Nǹkan méjì láìsàn mú wá. It's either àwọn tó bá jẹ́ pé kéékèèké, tó jẹ́ pé àìsàn yẹn ò pọ̀ rẹpẹtẹ, bóyá orí ń fọ́ ẹ, inú run ẹ, ẹ̀yìn ń dùn ẹ, jẹ̀dí ń ṣe ẹ́, á gba kíní kan lọ́wọ́ ẹ ṣá. It's either moment yẹn kó má lè ṣe anything in tó yẹ kó o ṣe, wàá filẹ̀, o ò ní ṣe, àkókò ẹ ló gbà yẹn. Nǹkan méjì ni àìsàn tó bá ń ṣèyàn: it's either kó gba nǹkan lọ́wọ́ ẹ tàbí kó yọrí síkú. Mo wá ń béèrè lọ́wọ́ gbogbo yín tẹ́ ń wò mí pẹ̀lú àlàyé tí mo ṣe. Nàìjíríà ń ṣàìsàn. Níbo lẹ lérò yìí pé àìsàn tó ń ṣe Nàìjíríà, níbo lẹ lérò yìí pé ó máa já sí? Mo bi yín ní ìbéèrè yìí. Gbogbo ẹ̀yin amòye, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, ọlọ́pọlọ pípé tẹ́ ń wò mí, ẹ bá mi comment ẹ̀ jáde, mo fẹ́ rí. Àìsàn tó ń ṣe Nàìjíríà, bó lẹ lérò pé ó máa já sí? Ẹ má dẹ̀ gbàgbé o, tí àìsàn bá ṣe èèyàn, Yorùbá pé ó ní bá àìsàn bá ń ṣọmọ fógún ọdún, tó bá ń ṣọmọ fọ́gbọ̀n oṣù, bá àìsàn ò bá ti gbẹ̀mí ọmọ, ọmọ yóò padà wá pìtàn. Ìyẹn ni pé bá àìsàn bá ń ṣọmọ fógún ọdún, bó ṣọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá ti gbẹ̀mí ẹ̀, á padà wá pàtàn. Ìyẹn ni pé ìta àìsàn yìí fojú mi rí. Àìsàn tí ń ṣe Nàìjíríà ọjọ́ gan o. Kí lẹ lérò yìí pé ó máa já sí? Kò sí irú oògùn tẹ́ ẹ̀ tí ì lò. Ẹ ti lo oògùn military, kò rán. Ẹ lo oògùn democracy, kò rán o. Oògùn wo lẹ tún fẹ́ lò? Ẹ̀yin amòye, ẹ̀yin ọlọ́pọlọ pípé tẹ́ ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, kí ni solution ọ̀rọ̀ Nàìjíríà? Bóyá kò yé yín bí mo ṣe fi òwe gbé wá. Kí ni solution Nàìjíríà? Tó o bá jẹ́ well intelligent person, tó o jẹ́ ọlọ́pọlọ pípé tó yẹ yí ẹ, súnmọ́ bí, jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò. Padà sẹ́yìn, rò ó lọ sẹ́yìn, kó o tó tún rò ó padà wá síwájú. Ọjọ́ tí wọ́n ti ń pariwo pé Nàìjíríà máa dáa, ìlú le, ṣùgbọ́n ó máa dáa, ó máa dáa. Bí mi ò tí ì gbọ́n nígbà tí Ṣàgàrí tó ń ṣèjọba, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí lẹ ti gbọ́n nígbà tí Ṣàgàrí ń ṣèjọba. Mo béèrè lọ́wọ́ yín, ẹ má parọ́, ẹ sòtítọ́. Ǹjẹ́ nígbà náà, 1979 sí 1983 tí Ṣàgàrí fi ṣèjọba, ǹjẹ́ wọ́n ń pariwo pé ìlú le àbí wọn ò pariwo? Mo béèrè lọ́wọ́ yín, Ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́n gbà yẹn, àwa ò tí ì mọ kankan àti mọ̀mú. Ǹjẹ́ wọ́n pariwo ìlú le tàbí wọn ò pariwo? Ìbéèrè ni o. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀ pé program ẹ bá mi ṣe ẹ̀sẹ̀ ojú òní tì yín. God bless you. Wọ́n pariwo ìlú le àbí wọ́n pariwo ìlú le? Wọ́n pariwo ìlú le. Tẹ́ ẹ bá wá wo bí ọ̀rọ̀ yẹn ṣe rí, ẹ rí i pé bí ìjọba kan bá ṣe ń kúrò tí míì ń wọlé ní kinní yẹn ń le sí. Ìgbà tí Ṣàgàrí lọ, tí ẹ kí lorúkọ eléyìí tó dé, tí Buhari wọlé, ó lóun gbé war against indiscipline wá. Àwọn èèyàn kígbe tòtòtò, kò sówó, ìlú le o, ìlú le tó ń pariwo tẹ́ ẹ̀ ń pariwo ń gbà yẹn. Buhari sọ fún yín pé ṣe lòun tún ìlú ṣe, ẹ̀yin dẹ̀ ń kígbe ebi torí Buhari kọ̀ kò kówó síta, kò jẹ́ k'anybody rówó gbé síta, kò sí kankan, búrẹ́dì dowó, gbogbo ẹ̀ dógún lásìkò yẹn. Gbogbo yín lẹ̀ ń pariwo. I am talking of 1983 to 1985. Nígbà tó di 1985, Babangida wọlé, nǹkan le kókókó, gbogbo yín lẹ̀ ń ké tòtòtòtòtò. Nígbà tí ẹkún yẹn pọ̀, Babangida gbé system kan jáde, ó lóun fẹ́ ṣe structural adjustment program. Nígbà tó gbé wá structural adjustment program yẹn, lójú ọ̀pọ̀lọpọ̀ wọ́n rò pé oore ló ṣe fún Nàìjíríà, láì mọ̀ pé ó dìídì mú yùnyún ayùn, ó fi yún gbogbo economy Nàìjíríà, ó fi ba yí ẹ̀jẹ̀, ó fi ba gbogbo ẹ̀jẹ̀. Ìjọba kan nìyẹn. Ó ṣe eléyìí tó fẹ́ ṣe, ó ṣe, ó tẹ́ lọ́rùn, ó lọ. Ó gbé fún Ṣónẹ́kàn, ìyẹn ò tiẹ̀ lómi, ìyẹn ò tiẹ̀ mọ ọ̀tún yàtọ̀ sósì. Ẹni tí ò prepare pé òun fẹ́ jẹ president, wọ́n ní kó wá ṣe president, kò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, ó ṣàṣe bálabàla. Abacha tó ti ń rí pé bí òun fẹ́ débẹ̀, Abacha take over. Mo challenge yín, nígbà tá Abacha take over, báwo lẹ ṣe sunkún sí ngbà yẹn? Báwo lẹ ṣe rí nǹkan tó ń lọ ńgbà yẹn? Ṣé ẹ pariwo ìlú lé àbẹ́ ẹ pariwo? Mo rántí ìgbà tá Abacha wọlé, ọdún tó wọlé lọ́dún náà lọ́hùn-ún, ọdún yẹn ni mo ṣe JSS, I think JSS 3 exam, 1993 or 94, 93. Mo ṣe JSS 3 exam. Bí mo ṣe parí exam yẹn tán pam, l'Abacha kéde pé everybody tí ò bá ti sanwó school kan máa lé wọn sílé. Àwọn òbí tèmi ò sì lówó oṣù kúrú ni mo bá jókòó school lọ́dún náà lọ́hùn. Ìlú le nìyẹn o, àbí ìlú òle ni mo jókòó school tí mi ìrówó school san. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, I remember even that my principal nígbà tí mo sọ yìí, mo rántí ẹ̀ dáadáa, mo mọ orúkọ ẹ̀, mo mọ gbogbo wọn pàpàtà. Tíṣà tó ń kọ́ mi ní gbogbo subject tí wọ́n ń kọ́ mi nígbà yẹn, gbogbo ẹ̀ mo mọ gbogbo tíṣà mi. Mo jókòó school torí mi ò rówó san, torí pé ìlú le, ìlú ò lè fara rọ. Ìyá mi kó má rówó school mi san, kí bàbá mi kó má rówó san, mo ní láti jókòó. The same thing ló ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ yín wọ̀nyí tẹ́ ẹ̀ ń wò mí wọ̀nyí o. Ìgbà Abacha kúrò ńbẹ̀, Abdulsalam take over. Nígbà tá Abdulsalam wọlé, gbogbo yín lẹ mọ̀ ń tẹ́ ẹ pariwo, ẹ̀yin lẹ mọ̀ ariwo tẹ́ ẹ pa. I couldn't go back to school until 1999, nígbà tí democracy dé, tí wọ́n ní democracy ló máa yanjú ọ̀rọ̀. Bàbá Adébárátì of blessed memory, ó kéde pé òkè ó yá o, school di ọ̀fẹ́, kọ́ní kálukú má sanwó school mọ́. Òun náà fẹ́ gbìyànjú bí bàbá Ajáṣin ṣe ṣe, bí bàbá Awólọ́wọ̀ ṣe ṣe. Ìgbà yẹn ni mo ṣe tún padà sí school. Mo padà sí school lásìkò yẹn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn èèyàn ń sunkún ebi, wọ́n sunkún torí pé àkókò yẹn kò tún sówó. Ìgbà yẹn là ń gbọ́ zero allocation, zero allocation. Àwọn òṣìṣẹ́ ò rówó oṣù gbà, odindi ọdún kan wọn ò rí salary gbà. Tí wọ́n bá jàjà tó wá fẹ́ fún wọn, wọ́n á tún san percentage. Wọ́n lè fún wọn ní àfúsá, ìyẹn ní half salary ló jẹ́ àfúsá. Wọ́n lè fún wọn lásìkò tá à ń sọ yìí, kò tí tàbí kọ́mọ̀ tiẹ̀ gba anything, wọ́n ní zero allocation. Ìlú le náà ni. Èmi ò èmi gbogbo mo ti gbọ́, mo ti mọ bó ṣe ń lọ, at least gbogbo period tí mò ń sọ yìí. Kẹ́ ẹ máa gbọ́ o, ìlú le, ìlú le, ìlú le.
Èmi fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí kẹ́ gbìyànjú ẹ̀ jí. Tó o bá wà lára àwọn tó sọ wípé Nàìjíríà máa dáa, mo fẹ́ kó o súnmọ́ mi, kó o gbọ́ kẹjá, ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Àwọn olóṣèlú tẹ́ ń rí wọ̀nyí, wọn ò lágbára tó wa. Ẹ̀yin lẹ ò understand the agbára tó wà lọ́wọ́ yín yẹn. Mo ṣe ní kẹ́ ẹ kọ́kọ́ mọ òtítọ́ yẹn pé tó bá sọ fún yín pé Nàìjíríà máa dáa, ẹ lọ kọ́kọ́ mọ òtítọ́ yẹn pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Mọ́ ń bọ̀, mi ò tí ì dé. Ọbásanjọ́ ni president nígbà wọn bàbá Adéfarati, wọ́n ní zero allocation, kò sówó, wọn ò rówó òṣìṣẹ́ san, wọn ò rí kankan ṣe. Ọbásanjọ́ lọ, wọ́n ní Yar'Adua kó wá take over. Yar'Adua tó jẹ́ pé ẹsẹ̀ kan ti wà lọ́nà ọ̀run. Ìwọ̀nba ọdún 2 tí Yar'Adua lò nínú ọdún tó lò, Yar'Adua kọ́ ló lò ó, kò mọ kankan, inú àìsàn ló wà, kò lè pàṣẹ, kò lè sọ̀rọ̀, kò lè ṣe ohunkóhun. Nígbà tó ti pínlẹ̀ mí, wọ́n gbé lọ sókè òkun, ibẹ̀ ló kú sí, tán ti gbé padà wá kó tó di pé Jonathan take over. Jonathan take over, gbogbo yín lẹ̀ ń sunkún, ìlú le, ìlú le, ìlú le. Nígbà tí Jonathan gbàjọba, mo rántí lọ́dún náà lọ́hùn-ún, ₦7,700, 7,500 ni wọ́n ta báàgì ráìsì kan. Ṣùgbọ́n kó tó di pé Jonathan débẹ̀ o, nígbà yí Ọbásanjọ́, olóye tí wọ́n ta báàgì ráìsì o, around 4,500 àbí 6,000 wọ́n ta o. Jonathan débẹ̀, ó di 7,000 plus, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó wọ 11,000. Àwa àpọ́n làwa, àwa ń ro oúnjẹ ẹ̀sẹ̀, à ń ra à ṣe jẹ tàbí ká tún lọ ra jẹ níta, àmọ́ bó ṣe lọ ní gbogbo àkókò tá à ń sọ yìí. Ìlú le, everybody pariwo, ẹ pariwo títí títí títí, ẹ protest, ẹ ṣe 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 ṣe, ẹlẹ́ẹ̀fẹ́ Jonathan mọ̀ pé kò lè ṣe méjì, pé kò lè lọ́dún 10, ẹ lé Jonathan lọ, ẹ ní Buhari ló kàn pé ayé máa dẹrùn. Buhari débẹ̀, rice bẹ̀rẹ̀ sí ní gbéra, ìlú tún lé náà lẹ́tún kígbe, ẹ sọ pé ìlú rọ̀, ìlú yẹn lé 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 lé. Rice di 40 something thousand láyé Buhari, 40, like joke, like joke. Buhari ṣáà ṣe ṣe ṣe, ara ni ọmọdé, ara ni àgbà, ìlú lé, gbogbo yín kékékéké, everybody bá tiẹ̀ lọ. Buhari tún bá tiẹ̀ lọ, ọ̀dọ̀ wọn àtàwọn ìsọ̀gbé ẹ̀ tán jọ jẹjẹjẹjẹ wọn lọ. Nígbà tí Tinubu fẹ́ wọlé, a pè yín, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo jáde, mo ṣe program, mo sọ fún yín, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀dọ́, tábà ní mi ò lè wá kú lóòótọ́, kì í joyè ilé bàbá ẹ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó dẹrùn, àmọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má bá wọn pariwo pé kí wọ́n dìbò. Opportunity ńlá rèé fún yín o, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ìtẹ́ kùnà láti ṣe ní ọdún 2014, kó tó di 2014 ló yẹ kẹ́yìn àgbààgbà yẹn ti sọ pé ẹ̀yin Nàìjíríà àgbààgbà, ẹ wá, ẹ jẹ́ ká jọ jòkó, ẹ jẹ́ ká jọ tún ọ̀rọ̀ wa tó, ká jọ tún èrò wa pa. Ṣé a sì jọ máa wà papọ̀ bí orílẹ̀-èdè? Because ní ọdún 2014 yẹn, ọdún yẹn ló pé 100 years táwọn òyìnbó amúnisìn tí wọ́n fi tipátipá so wá papọ̀. That very year ló yẹ kẹ́ ẹ ti make arrangement, kẹ́ ẹ ti pe àwọn Ìgbò, pe Haúsá, kẹ́ ẹ sọ, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká jọ jòkó, ẹ jẹ́ ká jọ ṣàsọyé pọ̀. Ṣé ká jìjọ máa wà papọ̀ tàbí kó ní kálukú máa dá tiẹ̀ ṣe? Tá a bá máa wà papọ̀, kí ni ká ṣe tára òfin ní níbí, tára òfin ní níbí, tára òfin ní níbí? Ẹ̀yin bàbá wa kùnà láti ṣe. Wọ́n wá tàn yín, wọ́n ní kẹ́ máa bọ̀ l'Ábùjá, kẹ́ wá ṣe confab. Ẹ lọ confab oṣù 3, ẹ lọ gbádùn, wọ́n fún yín lótẹ́ẹ̀, ẹ jẹ gbádùn, ẹ gbowó. Ẹlòmíì dé láti confab, ó lọ já agánran mọ́tò, fine cars, ó já. Ẹlòmíì fi tiẹ̀ kọ́lé. Ntẹ́ gbà wá lọ́hùn nìyẹn, tẹ̀yìn àgbààgbà. Nígbà tẹ́ẹ̀dẹ̀ tó di 2022, 2022, 2021, 22, 23, akégbé fún yín, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ má pariwo election. Opportunity rèé, ẹ̀yin àgbààgbà, ẹ jáde, ẹ sọ̀rọ̀ wípé no election in Yorùbá land except if you call for renegotiation.
Mo ní tí gbogbo ẹ̀yin àgbààgbà, kò possible bàbá Ayọ̀ Adébánjọ kẹ́yìn síwájú, àwọn àgbààgbà yín, bàbá Olúfàlàyé kó wà lẹ́gbẹ̀ẹ́ yín, bàbá Arógbọ́fà kó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Tó bá ṣeé ṣe, bàbá Fásọ̀rántì tó já darí pátápátá, kí wọ́n fi kẹ̀kẹ́ kan tì wá kó wà níwájú. Kẹ́ sọ pé ní ilẹ̀ Yorùbá kò ní sí tó jẹ́ election, àfi tẹ́ bá jẹ́ ká jọjọ tún àrọ́ wa rò, ká jọ forí ẹ̀ tì síbì kan bó ṣe máa máa lọ. Mo pariwo yìí, mo kégbe yìí tó gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ tiẹ̀ rí mi. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bóyá mo ń live. Ẹlòmíì fún mi lórúkọ, ó lè ní bọ̀bọ̀ yẹn, ó fi Yorùbá Nation ń powó ni, ó idiot ni, ẹbí ló pa á, tó bá rówó àgbàgbé ìyà, àgbàgbé Yorùbá Nation. Different names lẹ pè wá. Mo wá sọ àwọn ọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ náà lọ́mọ ní ẹ pẹ̀lẹ́ o. Tí ẹ bá gbé Jésù Kristi kó di ọmọ Yorùbá, kẹ́ ẹ ní kó lọ ṣe ìjọba Nàìjíríà, ẹ máa lẹ lóko lọ ni o. Torí pé kí ni? Nàìjíríà tá a wà nú ẹ̀ yìí, kì í ṣe ẹ̀bi ẹnìkan ni kó bàjẹ́, ìpìlẹ̀ ni ò dáa, ìpìlẹ̀ ni ò dáa. Nǹkan ò dẹ̀ lè bàjẹ́. Òun ló bí òwe Yorùbá tó sọ pé amúkùn ẹrù ẹ wọ̀, ó lẹ́ẹ̀kan ń wòkè, ẹ wo ìsàlẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà, ẹrù Nàìjíríà wọ́, òkè lọ́pọ̀lọpọ̀ yín ń wò, ẹ wo ibi tí àṣìṣe yẹn ti wáyé láti bẹ̀rẹ̀. Mo kígbe fún yín jọ́ náà lọ́hùn-ún, mo ní ẹ wá pẹ̀lú little experience tèmi nìyí, bí mo ṣe kéré mọ́ yìí, ìtẹ̀mí mọ̀ ní wípé kò tí ì sí ìjọba tí wọ́n ṣe ní Nàìjíríà rí tí wọ́n gbóṣùbà fún pé ìjọba yìí dáa, ìlú dáa, ìlú dáa, ìlú dáa. Kò tí mi gbọ́ nínú ìtàn rí. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ dáyé ṣáájú mi, ẹ sọ fún mi tó bá wà, mo fẹ́ mọ̀ ọ́n. Ṣé ìjọba Aguiyi Ironsi ló dáa? Tó bá jẹ́ ìjọba Buhari, ìjọba Awólọ́wọ̀ lẹ fẹ́ sọ pé ó dáa. Ìjọba Awólọ́wọ̀ ò kì í ṣe inú independent Nàìjíríà ló ti ṣe o. Kí wọ́n tó gba independent l'Awólọ́wọ̀ ti ṣe ìjọba o, ẹ má gbàgbé. Bẹ̀rẹ̀ láti gba independent, ṣé Aguiyi Ironsi níjọba ẹ̀ dáa àbí Tafawa Balewa, àbí ìgbà Gowon tí ogun ṣẹlẹ̀ tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí? Kò sí, ẹ̀ lè sọ fún mi pé ọmọ Yorùbá ò bá ogun Biafra lọ. Ẹ lè sọ fún mi pé kò sọmọ Yorùbá tó bógun yẹn lọ. Ó wà á, torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ ogun. Ẹni tí ò ta gan, tí ò rà, tó jòkó ẹ̀ jẹ́jẹ́ àtàbà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ. Ayé dáa nígbà yẹn àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin tán ti bí ni mò ń bí o, kì í ṣe ẹ̀yin youth bí tèmi, kì í ṣe ẹ̀yin youth bí tèmi o. Nígbà tí Gowon lọ, Muritàlá take over, ìyẹn lóṣù 6, wọ́n ní ìlú dáa nígbà yẹn, nǹkan ṣe oṣù. Tí ẹ bá fẹ́ mọ̀ pé èèyàn ṣe ìlú kó dáa, ẹ jẹ́ kó lọ ọdún 2, 3. Ẹ tó lóṣù 6 tó jẹ́ pé gbogbo system tí ẹ tí mọ, kò tí mọ, kò ì mọ policy tó fẹ́ gbé wá, ẹ kò ì mọ policy tó fẹ́ gbé wá. Kí ló ṣe kínní ìbá? Ok, ẹ má bínú. Kò tí ì mọ policy tó fẹ́ gbé wá, ẹ sọ pé ìlú dáa. Òun náà ṣe tiẹ̀, ó lọ. Ọbásanjọ́ wọlé. Ẹjọ́ gbogbo period tó Ọbásanjọ́ fi ṣèjọba, ẹ̀yin tẹ́ ẹ jù mí, tẹ́ ẹ wà nínú ìrìn àjò yìí, mo bìrì yín ni o. Báwo ni ìlú ṣe rí ńgbà yẹn? Ṣáwọn èèyàn pariwo pé ìlú le ṣá? Ṣé wọ́n pariwo ebi ṣá? Ṣé wọ́n pariwo pé ó ṣe? Torí mo rántí pé ìgbà yẹn, bóun tiẹ̀ tí ìbí wa gbọ́tàn yìí pé ìgbà yẹn ni wọ́n pariwo Operation Feed the Nation, Operation Feed the Nation, pé ebi ń payé, ebi ń pàlú, ẹ feed aráàlú. Mo mọ̀ pé nǹkan kan ló bí Feed the Nation yẹn, ebi ni ìyà náà. Ọbásanjọ́ ṣe tiẹ̀, ó lọ. Ṣàgàrí dé, àwọn náà lùtù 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 lùtù, wọ́n jí owó títí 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 títí. Ìlú lé, ìlú lé, lẹ́yìn tẹ́ ẹ wà ní ìlú ń kígbe. Ó bá tiẹ̀ lọ o, Babangida dé. Ẹ sọ ìjọba tó ṣe ní Nàìjíríà yìí tí wọ́n tẹ́ lè fi gbogbo ẹnu sọ wípé ìlú mà dáa o. Ẹ má bínú sí wa o, ẹ jọ̀ọ́. Tẹ́ lè fi gbogbo ẹnu sọ wípé Àtọmọdé àtàgbà lára rọ̀. I want to know bóyá wọn ò tí ì bí mi tàbí mi ò sí láyé ńgbà yẹn. I want to know títí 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 tó fi débi tá a dé yìí. Ṣé mọ̀ pé mo sọ ńgbà yẹn nígbà Buhari, 40,000, 42,000 ní rice. Mo wá sọ fún yín, mo ní tí Buhari bá, tí Tinubu bá wọlé tàbí Òbí tàbí Àtíkù, ẹ máa ra báàgì rice ní 80,000, ẹ máa ra ní 100,000. Èyí tẹ́ ẹ wo fídíò mi, ẹ lè testify sí pé ọ̀gbẹ́ni yìí sọ bẹ́ẹ̀ lóòótọ́. Mo tún confirm ẹ̀ fún yín o, tí Tinubu bá parí tá àti ìrórílẹ̀-èdè Yorùbá gbà, mo ń guarantee yín ni, tí Tinubu bá parí tó bá lọ, tẹ́lòmíì dé, tẹ́ ẹ̀ bá ti ra rice above one, kí Tinubu tiẹ̀ tó lọ, rice máa ju 100,000 lọ, yẹn dájú. Mo guarantee yín, tó bá ṣe tó lọ, tẹ́lòmíì dé, tẹ́ ẹ̀ bá ti ní ra rice ní ìlọ́po méjì tàbí tí ò tún ní wọ́n ju ti Tinubu, ẹ pè mí lọ́mọ àlè. Ẹni bí ẹ̀ tẹ́ bá ti rí mi, ẹ lẹ̀ mí lóko, kẹ́ pè mí lọ́mọ àlè, ẹ kú tọ́ sójú mi, ẹ pọ̀ kẹlẹ̀bẹ̀ sí mi lójú, èmi ni mò ń sọ bẹ́ẹ̀ fún yín. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ àsọdùn. I am not talking because I want people to hear me. I am not talking because I need viewers. I am saying this because this is reality. Òtítọ́ ọ̀rọ̀ ó dẹ̀ máa dàbí ìsọkúsọ ni. Bí mo ṣe ń sọ ibi, ìsọkúsọ ni lójú ẹlòmíì, á ní kò ṣeé ṣe. Mo ti ráwọn tó comment fún mi tó sọ pé Ọmọlúkà, ẹ̀ka tó ń sọ yẹn ò lè ṣeé ṣe jàre. Of course, ó lè má lè ṣeé ṣe lójú yín. Àwọn kan pè wá lójo. Ẹ̀yin tó jẹ́ wípé ó yẹ kẹ́ ẹ dúró ní gbogbo ọ̀nà, ẹ rántí òwe Yorùbá tó ní mi ò lè wá kú kì í joyè ilé bàbá ẹ̀. Effort táwọn ará Kẹ́ńyà tí wọ́n lò tí wọ́n fi bá ìrìn àjò yẹn débì kan, tẹ́yìn gan bá lò ó ní ibi, àtúnṣe díẹ̀díẹ̀ máa wáyé lọ́nà tó tọ́ ni o. Ṣùgbọ́n mo wá sense kankan, mo rí pé àwọn kankan ń dà wá láàmú. Restart required. Ah, chiki, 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 chiki. Restart. Àwọn kankan ń dà wá láàmú. Kí dẹ̀ ló ń dà wá láàmú ni pé a ti fi gbogbo nǹkan ní Nàìjíríà pátápátá, a ti fi sábẹ́ òṣèlú, a ti politicize gbogbo nǹkan pátápátá ní Nàìjíríà. Tó o bá fẹ́ tọ̀, o gbọ́dọ̀ la òṣèlú lọ. Bó o bá fẹ́ sọ, o gbọ́dọ̀ la òṣèlú lọ. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa gan lénìí tá a fi mọ ẹ̀tọ́ wa, tá a fi mọ right wa. Mo dẹ̀ ń sọ fún yín, mò ń tún sọ, àwọn olóṣèlú tẹ́ ẹ rí wọ̀nyí, tẹ́yìn believe pé wọ́n wá wọn Nàìjíríà, kì í ṣe pé láti inú ọkàn wọn, wọn ò fẹ́ wọn Nàìjíríà. Ó lè torí tí wọ́n jẹ ló fi dàbẹ́ ni pé wọ́n pariwo wọn Nàìjíríà. Ní other side ọkàn wọn, wọ́n mọ̀ òtítọ́, wọ́n mọ̀ pé solution Nàìjíríà ò ní pé kó ní kálukú ṣe tiẹ̀. Mo lè fi gbogbo tí mo ní, mo lè fi búra ẹ̀ fún yín. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń wò pé tí wọ́n bá pín Nàìjíríà, oúnjẹ táwọn ń jẹ yìí ó máa bọ́ lẹ́nu wọn. Ṣé northerner, ọmọ Fúlàní, tàbí kí n sọ pé ọba Fúlàní tóun nìkan tó jẹ́ chairman oil well mẹ́ta nísàlẹ̀ ń bí, ẹ̀yin wá expect kírú ẹni yẹn kó gbàdúrà pé kẹ́ ẹ pín? Tàbí gómìnà tí wọ́n send allocation wá, tá kọ́kọ́ bu eléyìí tó fẹ́ bù, tá bù sápò, táwa lòun ṣeré lọ sí France, á lòun ṣeré lọ Dubai, á lòun ṣeré lọ Germany tàbí Italo, ó lọ kówó yín, ó lọ fi dókòwò ń bẹ̀. Ẹ̀yin ń jẹ ìyà níbí, ẹ̀yin ń pọnmi ìyà mu. Ṣé irú yẹn lẹ́yìn expect pa sọ fún yín pé àwọn fẹ́ kí Nàìjíríà pín? Kì í ṣe wípé wọn ò mọ̀ pé pínpín ní ọ̀nà pínpín nìkan ṣoṣo, wọ́n mọ̀, ṣùgbọ́n tí wọ́n ń jẹ, wọn ò fẹ́ kó bọ́ lọ́wọ́ wọn, wọn ò fẹ́ kó bọ́ lẹ́nu wọn. Ihun tó wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ láyé òde òní òun nìyẹn. We fail to recognize We fail to acknowledge, we fail to identify our problem. Kí ni ìṣòro Nàìjíríà gangan gangan gangan? Kí ni ìṣòro wa? Kí ni problem wa? Àwa youth a fail láti mọ̀. Ẹ mọ ìṣòro yín, ẹ wá ń lo oògùn. Ẹ̀yin believe pé tẹ́ bá dìbò fún lágbájá, òun ló mọ òun lóògùn tó máa jẹ́ kí ìlú dáa. Tẹ́ bá dìbò fún tàmẹ̀dù, ó máa jẹ́ kí ìlú dáa. O ní diabetes, òǹgbẹ wá ń gbẹ, òun tọ̀, òǹgbẹ ń gbẹ, o rò pé tó bá mumi dáadáa ní solution. Àánú ẹ̀ ṣe mí. Tó o bá láìsàn, ibi tí àìsàn yẹn ti ní tó fa àìsàn yẹn gangan làwọn dókítà tó kọ́ṣẹ́ mọṣẹ́. Any sickness tó bá diagnose yẹn pé kò ní ṣẹlẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ̀yin ò ready àti tackle in tó bí ìṣòro Nàìjíríà. Ẹ̀ ready láti tackle ẹ̀. Mo ń sọ, mò ń tún sọ, ẹ rọ́dọ̀ bíi tèmi, kàkà kó jókòó kó rò láròjinlẹ̀ pé àyẹn lóòótọ́ náà látàyè lágb. Ẹ má bínú, network yẹn ló ń ṣe bákan o, ẹ má bínú sí wa. Màá round up sí i, so program eléyìí ń ṣe program tó máa ń pẹ́ rẹpẹtẹ náà. Ibi tí mò ń lọ, tí mo fẹ́ kí gbogbo wa understand, òun ni pé tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ẹ ń fi ìyà yẹn, ẹ ń sún síwájú ni. Kì í dẹ̀ ń ṣe pé bẹ́ẹ̀ ṣe ń sún síwájú yẹn pé ẹ̀yin gan ò kì í tọ́lá ń bẹ̀, ẹ máa jẹ ń bẹ̀. Bá a ṣe ń sún síwájú la máa máa jẹ nú ẹ̀. Bá a ṣe ń sún síwájú lẹ̀ ń tọ́jú ẹ̀dá àwọn ọmọ yín. Àwọn ọmọ tá a bá bí náà àtúndé wọn jẹ ń bẹ̀. Àwọn náà tó bá tún sún síwájú, àwọn ọmọ tiwọn náà tún máa jẹ. Bá a ṣe máa máa jẹ ìyà yẹn lọ nìyẹn. Bá a ṣe máa jẹ ìyà yẹn lọ nìyẹn. Ẹ bá mi pín program. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ojú òní tì yín. Sọ ló dàbẹ̀ pé wọ́n flag wa àkókò mọ̀. Kẹ́hìndé Adéyẹmí, Ọlọ́run àpọ̀ yín lẹ bá mi pín ẹjọ́. Mọ̀dínà mọ̀ ó, ẹ bá mi pín, ẹ ṣé. Ẹ̀yin tèmi ní TikTok, mo gbé fún yín jàre. Ẹ bá mi ṣe kíní, ẹ bá mi máa tẹ̀ ẹ tẹ̀ wìtì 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 wìtì. Kí ló ṣẹlẹ̀? Kò sí gift ni. Nobody give me gift, no problem. We dey follow, we dey go, we dey do, we dey. So gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, tẹ́ ẹ̀ bá ti gbé ìgbésẹ̀, wàhálà ni. Ìyẹn ni mo fi wá sọ yìí pé àsìkò yìí o, àsìkò iṣẹ́ ni fún gbogbo wa pátá, most especially àwa ọ̀dọ́. Kí dẹ̀ níṣẹ́ yẹn ni pé ẹ lọ jókòó kẹ́ra ròjinlẹ̀. Tẹ́ ẹ bá believe bólóṣèlú kan ní good plan fún yín, ìwọ tó bá rorú ẹ̀, orí ẹ yẹ̀pẹ̀ ló wà ń bẹ̀. Ẹ gbọ́, yẹ̀pẹ̀ lásán ló wà lórí yín o. Tó bá gbàgbọ́ ipò olóṣèlú ní plan fún ẹ, na sand dey your head, kò sí kankan lórí ẹ. Olóṣèlú fúnra rẹ̀ gan-an, òun gan ń sá eré. Gbogbo ọpọ́n ní politician kan, ọmọ ẹ̀ jáde secondary school, wọ́n ló ra SUV fún, mọ́tò tó over ₦80 million, 80 or I think it's around that amount. Mọ́tò current car, mọ́tò two thousand and bóyá 2020 àbí 2021, ó rà á fún ọmọ ẹ̀. Ìwọ ti graduate, O ti yá lápò, o ti fi graduate, o ti ṣe, o ṣiṣẹ́, o ṣe gbogbo ẹ̀, o ò rówó ra machine. Salary ẹ kò ra machine lásán. Ìwọ ti ń ṣiṣẹ́ for 30 years, o ò tí ì rówó ra ilẹ̀ lásán, a plot of land. Torí tó bá ní kó o kówó jọ kó o fi ra ilẹ̀, ìyà máa jà wọ́n ọmọ ẹ tó wà ní school. And you have been working for 30 years. Olóṣèlú, ọmọ ẹ jáde secondary school, ó ra mọ́tò 80 million fún. Ìwọ lè sọ bẹ́ẹ̀, o lè sọ pé Ọmọlúkà, tó bá ṣèwọ náà, wàá rà á. Of course, má rà á náà. Kí ló dé tí mi ní rà á? Torí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ó di dandan kémi náà bá yín ṣe é. Lókè ni mò ń sọ o, kì í ṣe ìsàlẹ̀ o. Má bá yín ṣe, ṣùgbọ́n màá sọ òótọ́ fún yín. Ṣé ẹ rásìkò yìí, àsìkò iṣẹ́ ni, àsìkò tẹ́ ẹ máa sùn, tẹ́ ẹ máa ronú ni. Mi ò lè join anybody kí n sọ pé Tinubu ni ó bà Nàìjíríà jẹ́. Tinubu kọ́ ló bà jẹ́. Tí o bá dúró sọ pé Tinubu ló bà Nàìjíríà jẹ́, orí ẹ ò pé, ó lọ́pọlọ. Ṣùgbọ́n tó bá tiẹ̀ sọ pé Tinubu wà lára àwọn tó bàjẹ́, mo gbọ́ bẹ́ẹ̀, mo sì gbà fún ẹ. Kó sọ pé ó wà lára àwọn tó bàjẹ́, mo gbọ́, mo gbà. Ṣùgbọ́n tó bá kàn dúró sọ pé Tinubu ló bà Nàìjíríà jẹ́, orí ẹ ò pé nìyẹn, because Nàìjíríà ò ṣẹ̀ṣẹ̀ bàjẹ́. Nàìjíríà ti bàjẹ́ látọdún tó ti pẹ́ tí àwọn bàbá yín, ẹ̀yin bàbá wa wọ̀nyí, tẹ́ ẹ fail láti acknowledge, láti mọ̀ wípé ìlú ti bàjẹ́, ọ̀nà ògbà bí tá a fojú sí. Ẹ jẹ́ ká kóníkálukú ṣe tiẹ̀. Ẹ̀yin bàbá wa wọ̀nyí, kì í ṣe pé ẹ̀kúkú mọ̀, ẹ mọ̀, ṣùgbọ́n torí ìkà inú yín ni o, torí pé ẹ̀rọ tó àwa ọ̀la yín, àwa tẹ́ ẹ pè lọ́la yín, àwa nìyà ń jẹ yìí o, àwa là ń sun ẹkún àsúnsára yìí o. Àwa tẹ́ ẹ pè lọ́la, àwa là rí bí bá wọ̀ yìí o, àwa là ń sá lọ sókè òkun, ta ló ń jẹ ìyà o. I spoke with a professor of kí ni mo ti ẹ̀dá láwọn ṣe o, ṣé linguistic ló lóun ṣe? I think so, linguistic, a professor. I don't know. Professor nígbà tí Nàìjíríà ò profẹ́ fóun, profẹ́ jápa, ó jápa, ó gbọ̀nà Amẹ́ríkà lọ. Professor bẹ̀rẹ̀ sí ní lọ ń fọ̀ dí arú iṣẹ́ tó ó nígbà tóun fúnra ẹ̀ ló kúkú bá mi sọ orí fóònù tó pèsè rèé. Ó nígbà tóun débẹ̀, tóun ò tiẹ̀ kọ́kọ́ mọ ilé iṣẹ́ tóun kọ́kọ́ ṣe, iṣẹ́ àwọn tó máa tẹ́kì arúgbó náà kọ́kọ́ introduce sóun. Nígbà tí ìyẹn ò ṣe, tí professor wọ̀ tún wò sí tí ò mọ tó lè ṣe, professor náà gbìyànjú, wọn ló lóun try díẹ̀ ní àwọn training school, àwọn tí school kankan kó gbà tó wọn ò fún láàyè, wọn ò gbà àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Professor ó di driver o. Ah, ó tún wá sọ ó lọ́mọ Lúkà, Ọlọ́run ló ní kí n bọ́ sí di iṣẹ́ driver yẹn, ìyá ẹ̀ bá pa mí. Àmọ́ Ọlọ́run bless mi níbẹ̀. A professor in Nigeria doing a driver, a cab driver in United States of America. Pẹ́ẹ́ professor. Professor. Jesus is great. Àsìkò tá a wà yìí, àsìkò tá a lè gbégbèsè ni. Ẹ̀yin bàbá wọn làwọn kan ń prepare, àwọn náà fẹ́ ṣe rally, protest, end bad government. It is their right, ẹ̀tọ́ wọn ni láti protest, kò sí tó burú nú ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ o, ẹ tẹ́ etí yín, ẹ gbọ́. Àní ká ẹ má bá wọn protest o. Tẹ́ ẹ bá fi pé end bad government ló tọ́, ẹ protest, nothing bad. Ṣùgbọ́n mo fẹ́ guarantee, mo tún fẹ́ sọ irú ọ̀rọ̀ tí mo sọ níjọ́ kìíní àná, tí mo sọ fún yín pé tí anybody bá wọlé náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ gbòógì yìí, tẹ́ ẹ̀ bá ti sunkún pẹ̀lú le, mo ní kẹ́ ẹ kíka bọ̀ mí lójú. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sunkún pẹ̀lú le, mo fún yín lépè ìjọ náà lọ́hùn. Mo tún fẹ́ repeat ẹ̀ fún yín báyìí o. Tẹ́ ẹ bá ti ṣe end Bad government eléyìí tẹ́ ẹ ṣe, ẹ̀dà ẹ succeed nídìí ẹ̀ tàbẹ́ ẹ succeed, tí Tinubu bá ṣèjọba tó bá lọ, tó bá rí ẹyọ kan nínú yín tó bá sọ pé ìlú le, another person bá wọlé tó kàn sọ pé ìlú le, ìlú yẹn lá lè mọ́, kò ara ò ní dẹ irú ẹ̀dá bẹ́ẹ̀ títí tó fi máa kú láyé. Àṣẹ́gun àwọn tó nílẹ̀ fàṣẹ sí tọrọ lòun fún yín lórí ọ̀fẹ́ àti mòtítọ́. Ẹ̀yin lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ ń sá fún òótọ́. Mo ń sọ, mo repeat ẹsẹ̀. Ìwọ tó fẹ́ bá wọn protest báyìí, mi ò sọ ọmọ Ìgbò, mi ò sọ ọmọ Haúsá, mo ń sọ pé ìwọ ọmọ Yorùbá, either o jẹ́ youth bíi tèmi ni, tàbí o jẹ́ bàbá fún mi, tàbí o jẹ́ bàbá bàbá, tó o bá ń dunnú tàbí o bá wọn join, o fẹ́ bá wọn ṣe end bad government protest yìí, tó o bá ti wá protest yẹn tán, tó succeed, tí Tinubu bá parí ìjọba ẹ̀ náà, ṣé àwọn pé mo ṣe sọ jọjọ kìíní àná nìyẹn, èpè yẹn ń ja ọ̀pọ̀lọpọ̀ yìí o. Tí Tinubu bá parí tó lọ, tẹ́lòmíì wọlé, ikú ò ní pa yín o, àrùn ò ní sọ yín lọ́jọ́, ẹ tún fojú yín rí ìjọba míì yẹn. Tíjọba míì bá dé, tẹ́ ẹ bá tún sunkún, tẹ́ ẹ bá pariwo pé ìlú le lábẹ́ ìjọba míì, ẹ ní jèrè. Ara máa ní yín títí tẹ́ ẹ máa fi kú dànù rẹ̀. Mo sọ, mo tún sọ, àṣẹ́dẹ̀gún àwọn tó nílẹ̀ fàṣẹ sí, torí mo ń guarantee yín bó ṣe máa máa lọ nìyẹn. Ẹ ṣe wá jókòó kẹ ẹ wá béèrè pé kí wá ní ọ̀nà àbáyọ, kí ni solution? Solution yẹn ni gbogbo adẹ̀ ti ń tẹnu mọ́ fún yín, ṣùgbọ́n tẹ́ ẹ ní kò ṣeé ṣe. Ṣé èèyàn ń fi ojú bọ̀rọ̀ ń gbọmọ lọ́wọ́ ìkùrọ́ ni? Solution yẹn ni pé kí Yorùbá dúró lọ́tọ̀, Ìgbò àtàwùsá àti Fúlàní tán bá fẹ́ máa ṣe Nàìjíríà lọ, ẹ jẹ́ kán máa ṣe lọ, kò sí tó burú nínú ẹ̀. Let me tell you, if you like it, make you hear. If you like it, make you no hear. Kò kàn yẹ. Mo ń sọ, mo ń repeat yẹ. Solution ojoojúmọ́ là ń tẹnumọ́ fún yín. Bàbá Professor Banji Akíntóyè ń tẹnumọ́ fún yín. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ó ń tẹnumọ́ fún yín. Gbogbo àwọn media pátápátá wọ́n ń tẹnumọ́ fún yín, ṣùgbọ́n gbogbo yín ẹ kọ etí ikún, ẹ ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ gbọ́. Tẹ́ ẹ bá ti kọ̀, tẹ́ ẹ jẹ́ ká pariwo "End Nigeria", tẹ́ ẹ sọ pé end bad government lẹ́fẹ́, yàyà ẹ rí ṣe, kò sí wàhálà ń bẹ̀. Ṣùgbọ́n tí Tinubu bá fi lè ṣèjọba ẹ̀, àìdá ọdún 4 ló lò tàbó lo 8, tẹ́lòmíì bá dé sẹ́ ẹ kọ́ date èní sílẹ̀ o. Tẹ́lòmíì bá débẹ̀, ẹ̀yin tẹ́ ẹ ṣe end bad government yìí tá a sọ fún pé òun kọ́ lọ́nà, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ ní ká gbẹ́nu lọ, tó bá tó àkókò yẹn, tẹ́yìn bá pariwo pé ìlú le, Ọlọ́run máa fara nìyín. Gbogbo àwọn ọmọ tí yà ń jẹ lásìkò yìí, tó yẹ kẹ́ ẹ dìde ìrànwọ́ fún tẹ́ ẹ kọ̀, tó yẹ kẹ́ ẹ jà fún tẹ́ ẹ kọ̀, ìṣẹ̀dá gbogbo wọn máa fara ní gbogbo yín yẹn pátápátá ni ẹ ní mú jẹ. Tó o bá rí bí èpè, èpè náà ni. Bó o bá sì rí bí wọ́n ní, wọ́n ní náà ní. Tó o bá ti bá wọn participate, tó o bá wọn pariwo end bad government ọjọ́ yẹn, mi ò ní kẹ́ ẹ má jáde, ẹ jáde, kò sí tó burú. Ṣùgbọ́n ní tó o máa gbé dání, jẹ́ kó jẹ́ end Nigeria. Tó o bá lọ bá wọn ṣe end bad government, ìwọ ló lè gún tí mo gún yẹn o. Á dẹ̀ mọ́ ẹ, àmọ́ ẹ ò lè escape ẹ. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, bódénú rẹ yóò dòdìdí. Èmi ti gbé, mo ti gbé korobá iṣẹ́ mi, mo ti ń lọ, mo ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Lẹ́nìí mo wà lọ́dọ̀ senator kan, ọ̀dọ̀ senator kì í ṣe tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ o, ó ti jẹ́ senator látàyé alálùmọ́lẹ̀ ni o. Ọ̀dẹ́ ó ti dàgbà, àgbàlagbà ni. Mi ti fẹ́ dárúkọ ẹ̀ fún yín torí fídíò tá a fẹ́ ṣe, kí n mo sì ní àwọn nǹkan tí máa yọ mú kúrò kí n tó lè rí gbé jáde ní mi ṣe tí ìfẹ́ fún yín lórúkọ ẹ̀. Èmi ti bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi. Gbogbo àwọn tó bá yẹ ká lọ máa sọ fún, èmi á lọ máa sọ fún wọn pé ọ̀nà rèé, Yorùbá Nation lọ́nà, kò sọ́nà nínú Nàìjíríà mọ́.
Kò lè Nàìjíríà kò lè ṣeé ṣe, kò lè dáa mọ́. Mo ń sọ eléyìí fún yín ni. Tọ́lọ́run fúnra ara ẹ̀, ọba tí ń jẹ́ Jehovah, ọba tí ń jẹ́ Allah, ọba tí ń jẹ́ Olódùmarè tó dá ayé àti ọ̀run, the supreme being, alágbára ńlá lórí ohun gbogbo, tó bá fẹ́ kí Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan, kò ní dá wa lọ́tọ̀ọ̀tọ̀, kò ní dá wa ní ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀, kò ní fún wa ní àṣà ọ̀tọ̀, kò ní fún wa ní èdè ọ̀tọ̀, kò ní fún wa ní nature wa, kò ní jẹ́ kó jẹ́ ọ̀tọ̀, á jẹ́ kó jẹ́ kan. Ọlọ́run wo àwọn ará Indian, ó fẹ́ kán jẹ́ orílẹ̀-èdè kan. Wọ́n ṣe pọ̀ tó, ó fún wọn lédè kan. India is almost 1.4 billion people. Ọlọ́run fi èdè kan, àṣà kan, ó fi kẹ́ wọn. Torí pé kí ni? Ó fẹ́ kán jẹ́ orílẹ̀-èdè kan ló fi dá wọn bẹ́ẹ̀ o. China, bó ṣe pọ̀ tó, they are almost 1.4 also. Díẹ̀díẹ̀ ni wọ́n fi pọ̀ ju ara wọn lọ, àti India àti China. Bí wọ́n ṣe pọ̀ tó, Ọlọ́run dá wọn fún wọn lédè kan. Wọ́n dẹ̀ ń sọ àṣà wọn dọ́gba, èdè wọn dọ́gba. Ọlọ́run fẹ́ kán jẹ́ orílẹ̀-èdè kan ló ṣe fún wọn lédè kan yẹn o. Wọ́n ṣe pọ̀ tó, kí ni population ti wá? Tọ́lọ́run bá fẹ́ ká jẹ́ kan, èdè wa ò ní yàtọ̀ síra, àṣà wa ò ní yàtọ̀ síra, ìtàn wa ò ní yàtọ̀ síra, á dọ́gba. Everything nípa wa á dọ́gba. Torí pé kí ni? Ọlọ́run fẹ́ ká jẹ́ kan ni. Ṣùgbọ́n ẹ̀yin ẹ wo Haúsá, Fúlàní, ẹ wò sí Yorùbá, ẹ wo Yorùbá dáadáa, ẹ wò sí Ìgbò, ẹ wo Ìgbò pínípíní, ẹ wò wọ́n sáúsá, ọ̀nà wo ló fi jọra? Kò sí májíìkì tí ẹnikẹ́ni lè ṣe, wọn ò lè gbọ́ra yé láéláé. Ẹ gbọ́ mi, kò sí magic tẹ́ ẹ lè ṣe, wọn ò lè gbọ́ra yé láyé àti láéláé. Ìyẹn ló máa máa bí ìlú le tẹ́ ẹ máa máa pariwo. Ìlú le tẹ́ ẹ máa máa pariwo yẹn la máa bí níwọ̀n ìgbà tí ẹ bá ti lè gbọ́ra yé. Ìlú a máa le ni, kì í ṣe pé èmi náà kúkú wà bẹ́ẹ̀. Kódà bí mo lórí ọ̀fẹ́ àti lọ sí Amẹ́ríkà lénìí, mo fẹ́ lọ ṣe fàájì ńbẹ̀ ni. Highest kí n lo 2 weeks, I will be back to Nigeria, to Yorùbá land. Òmìnira Yorùbá yìí aṣojú tèmi. Ẹ̀yin èèyàn mi ní Canada, bẹ́ẹ̀ bá ní mọ́ bọ̀ wá lọ́sẹ̀ 2 lọ́dọ̀ yín, kò sí tó burú bẹ́ẹ̀. Kémi náà tiẹ̀ fi mọ̀ lú, màá wá ṣeré ni. Ẹ má expect pé mo fẹ́ gbé bẹ́ẹ̀. I won't. Anywhere in the world tí mo bá travel lọ, mo lọ ṣe fàájì ńbẹ̀ ni, mo ń padà bọ̀ ilé kókó ń tágbé. I prefer to stay in Yoruba land. Whatever want to happen, kó happen lọ́dọ̀ mi, kó happen lójú mi, kájọ máa fojú rí. Mo ń sọ eléyìí fún yín ni kẹ́ bá lè mọ̀ pé òtítọ́ máa ń lékè ni. Èmi ti ń sọ tipẹ́, ẹni ń gbẹnu lọ, ó ti ń lékè báyẹn, tí fojú ara yín rí. Ebi ń pa yín, ẹ̀ ń ra a bag of rice ní ₦90,000, ₦90,000 báàgì ìrẹsì. Ọ̀dọ̀ ìyá tí mò ń ra ìrẹsì lọ́wọ́ ẹ̀, ó ní tí bá fẹ́ ra Nàìjíríà, ó lóun á ta fún mi ní 78,000, àbí ṣé 78 ló pé, àbí 80 kìíní kan? Imagine. Ẹ tí ì rí nǹkan kan ṣe mú ẹyẹ bọ̀ lápò ni o. Àyàfi tẹ́ ẹ bá ṣàtúnṣe. Ẹ̀yin bàbá, ẹ jókòó kẹ́ gbé ọ̀rọ̀ mi rò. Who TJ Baba, you said India did not have, China did not have, does not have one language. China has one language. Difference yẹn dàbí ẹ lọ confirm. I don't just come here and say anything. Go and confirm. China, Chinese, àṣẹ Mandarin náà pé ìyẹn nìkan kó almost 89% of their language. What are you telling me, my brother? Go and browse it. China Mandarin, almost 89% lóko. Àwọn others tó wà ń bẹ̀, wọ́n gbọ́ èdè ara wọn. Brother mi, ẹ lọ find out. Mo ní Chinese kan nítòsí tí mo lè lọ bá, mo béèrè lọ́wọ́ ẹ̀.
Máa ṣe fídíò ẹ̀ kí n gbé wá fún yín, máa prove ẹ̀ fún yín. Wọ́n gbọ́ èdè ara wọn dáadáa. Ó dàbí Yorùbá ni. A ní general Yorùbá language, ọ̀dà Yorùbá kankan náà, oníkálukú lédè tiẹ̀. Èdè Ẹ̀gbá ó yàtọ̀ sí èdè Ìjẹ̀bú, èdè Ìjẹ̀bú ó yàtọ̀ sọ́yọ́, Ọ̀yọ́ ó yàtọ̀ sí Èkìtì, Èkìtì yàtọ̀ sákúrẹ́, ó yàtọ̀ sákòókó, ó yàtọ̀ sí Kálẹ̀. Ṣùgbọ́n gbogbo wa la gbédè ara wa, gbogbo wa pátá la jọ gbọ́ èdè ara wa. Bí Ìjẹ̀bú bá ń kí mi, bí mi ò tiẹ̀ mọ̀ kankan, màá ṣáà mọ ẹ̀wẹ̀ so. Tí n bá gbọ́ tí Ìjẹ̀bú rí mi tó sọ pé ẹ̀wẹ̀ so, mo ti mọ̀ pé ó ń kí mi ni. Àbá kí ló dé? Tí Ẹ̀gbá bá rí àwọn ní bá a wà, mo mọ̀ tó mọ̀ bá a wà, mo mọ̀ pé ń kí ẹni. Ọ̀yọ́ á ní ẹnlẹ́ o, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa lọ́dọ̀ wa lákòókò, àní kìsìrí, àní kèyé, àní kàbá lọ́dọ̀ wa. Ìkálẹ̀ á ní àwọn ìdẹ̀rẹ̀ á pẹ́ pẹ́ lúbẹ̀. Oǹdó á ní lẹ́bàá yìí. Èkìtì á ní ìyanra o. So what is the difference? Is it not the same Yoruba language? It's the same. The same thing applicable to the Chinese language. Tẹ́yìn sọ pé èdè wọn ò dọ́gba. Go and find out, you discover that they are speaking the same language. Ọ̀dọ̀ àwa la ń rí nígbà tó jẹ́ pé ó yàtọ̀. Èdè kan ni wọ́n gbé èdè ara wọn. Àárín wọn náà ti ń differentiate pé ó yẹ. So don't, ẹ má jẹ́ ká fagùn. Èdè kan lọ́lọ́run fún wọn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń lò. The same thing ló ṣẹlẹ̀ ní India. Àwọn agbègbè kan náà lédè ọ̀tọ̀ọ̀tọ̀ tó yàtọ̀ sí general Indian language tí wọ́n ń sọ. Àwa ní general Yorùbá language náà. General Yorùbá language tá à ń sọ, lọ sọ fún wọn ní, lọ sọ Yorùbá language irú eléyìí tí mò ń sọ, sọlọ́dọ̀ ọmọ Fúlàní, sọlọ́dọ̀ ọmọ Haúsá, kò wò bóyá wọ́n gbọ́ ẹ. Wọn ò lè gbọ́ ẹ. The same thing ló ń ṣe àwọn ọmọ Haúsá. Àwọn náà ní general Hausa language tiwọn àbí Fúlàní language. Wọ́n ní Fùfùdé, wọ́n ń sọ, wọ́n dẹ̀ jọ ń gbọ́. Oníkálukú náà ló ní tiẹ̀. What are we talking about? Èdè kan ni, má jẹ́ kán fi yẹn ṣe. Anyway, èmi ti bẹ̀rẹ̀ journey tèmi o. Mo ti gbé ìgbésẹ̀, mo ti ń rìn. Ẹ̀yin tọ́lọ́run bá kún lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Orí bó ṣe wà yìí, kì í ṣe ọba nìkan ni mò ń lọ ọ̀dọ̀ wọn o. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n nílò pé ká ṣí wọn létí. Irú ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ lẹ́nìí sí, ó ní tí mo gbọ́ tó sọ tó mú mi wá lọ. That senator, mo fi sọ fún pé kì í ṣe gbogbo wọn pátá ni wọn ò nífẹ̀ẹ́ sí Yorùbá nation yìí. Irú ẹni tí mo sọ, ó ṣeé ṣe tó bá yẹ pé wà ní ìjọba, òun náà máa sọ pé wọ́n Nàìjíríà, torí pé kí ni òun náà jẹ, ṣùgbọ́n kò jẹ́. Ó jẹ́ kó lè mọ òtítọ́, ó jẹ́ kó rí òtítọ́, ó jẹ́ kó lè sọ. I have started visiting them. Màá máa lọ ọ̀dọ̀ wọn, yìí mọ̀ mú àwọn tí n bá lè mú dání, yìí mọ̀ mú dání. Ọlọ́run ti ràn mí lọ́wọ́, ẹnìkan ti ràn wá lọ́wọ́, ó ti fún wa lọ́wọ́, àti ra bíi mẹ́rin kan dání nínú ìwé yìí. Àfẹlẹ́ sí Yorùbá question and answer, Yorùbá sovereign nation, frequently asked question. A fi flag Yorùbá nation, a fi sí, a máa wọ palace, ọ̀dọ̀ àwọn kábíyèsí àtàwọn èèyàn, àwọn ọ̀tọ̀kùlú, àwọn tó yẹ ká lọ bá, àwọn olórí ẹgbẹ́ ẹgbẹ́, àwọn olórí àwọn ọ̀dọ́, àwọn ìjòyè ńláńlá tó yẹ ká bá, àwọn top business officials. Tí tó o bá lọ try best here and leave the rest. If your best is not acceptable, then you have to keep it on, you have to continue. A ti gbìyànjú best wa lóòótọ́, but our best has never been accepted. Ìwé yìí, the history of the Yoruba people, the history of the Yoruba people. Bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ni wọ́n kọ ìwé tẹ̀ ń wò yìí, the Yoruba people. Bàbá Banji Akíntóyè, àwọn ni wọ́n kọ eléyìí. Àwọn ọmọ Yorùbá tí wọ́n kóra jọ pọ̀ kan, àwọn ni wọ́n kọ eléyìí, àwọn ni wọ́n kọ jáde. Yorùbá Gazette ó wà lára ẹ̀. A máa fi mọ́, a wà fi flag wa sí. Ńgbà bá dọ́dọ̀ kábíyèsí, a present ẹ̀ fún wọn. Bàbá mi, ẹ gbà, Yorùbá nation la fẹ́. Bàbá mi, ẹ fún wa ní backup. Ìwọ náà lè nílò ìwé. Tó bá nílò ẹ̀, kàn sí mi o, ó wà available. Tó bá fẹ́ rà á, tó fẹ́ gbé sínú store ẹ, jẹ́ kí n mọ̀. Mo ti ní ti tèmi, ó wà nínú store mi níbi tí mo inú library tí mo gbé síbẹ̀. Tó bá nílò ẹ̀, let me know. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ help wa láti ra more ìwé yìí, ẹ assist wa. Iṣẹ́ ti yá. Ẹ̀yin youth, ẹ dìde.
Ẹ pariwo End Nigeria, kì í ṣe end bad government. Kò sí bad government kan bì kan o. Mo ti sọ tèmi fún yín o. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ ìndòdìndín ni o. Thank you and God bless you. Make sure you share this program. If you want to reach out to me, this is the number you will call: 07046092484, 07046092484. That is the number tẹ́ ẹ máa pè tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀. But WhatsApp nìkan ni o, WhatsApp nìkan ni. Ẹ má pè direct o, only on WhatsApp. Mo tẹnu mọ́ tó o. Bẹ́ẹ̀ bá pè direct tí n bá gbé, ẹ má blame mi o. WhatsApp nìkan. Ó yá, kọ tiẹ̀, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, kọ jáde. Let me see you writing it. Electron, you have my number. Chat pẹ̀lú mi nínú nọ́mbà yẹn pé o nídìí ìwé yẹn. I will tell you how to get one. Very simple. Kọ tiẹ̀ jáde, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Nọ́mbà tẹ́ máa pè sí ni mo ti pè fún yín yẹn, 07046092484. Ẹ̀yin tẹ́ wà ní diaspora tí mo bẹ́ẹ̀ ṣe máa tẹ̀ ẹ́, +234 ní ẹ̀ẹ́dẹ̀ fi nọ́mbà yẹn síwájú ẹ̀. Thank you and God bless you. Ọmọlúkà is my name. Eh?